Bẹ́ẹ̀ni sà.
Wọ́n sì ṣe fún ọ. Ẹ gbọ́dọ̀ ẹ ọtí lóbìnrin lé.
Mi ò níyàwó, ṣùgbọ́n mo ní ẹni tí èmi àti ẹ̀ ń fẹ́ra wa sọ́nà. Látara àwọn ẹ̀gbin kéékèèké tó ń jẹ mí bàbá, èyí ló jẹ́ kí èmi náà ronú pé ó yẹ kí n lówó. Ìdí rẹ̀ tí mo fi gbàtọ̀ yìí, tí ẹ bá ṣe òògùn owó fún mi, inú mi wá dùn.
Jẹ́ wí fún ọ. Èèyàn kan kì í wọlé ikú kó lóun wórí tì ń bẹ. Oríṣiríṣi oṣólẹ̀ ní ń bẹ. Ọ̀dà lójú tàdá ni. Ṣé ìta ń forí èèyàn ṣe ni àbí ìta ń faláboyún ṣe tàbí abuké? Oríṣiríṣi ló wà. Àmọ́ bí mo ṣe ń wo sàkún kékeré kan láàṣẹ fún ọ. Kékeré kan láàṣẹ fún ọ. Ọ sì níyà.
Ìyá mi wà.
Ọ sì dá. Ẹ̀yin, á fún ọ láṣọ kan. Aṣọ yìí ni ó fi bá ẹ̀jẹ̀ rẹ ní nǹkan papọ̀.
Ẹ̀jẹ̀ mi.
Bó o sì ní ẹ̀jẹ̀ rẹ àbí ìyá ẹ̀ kan bó o sì níyà. Ẹ̀jẹ̀ rẹ náà nù. Yọ bá ní nǹkan papọ̀. Aṣọ tá a sì fún òun lọ́ọ́ fi gbé ilé tá a sọ ti yẹ àbí ńlá.
Tí n bá ṣe ń gbọ́ bàbá, máa ní àṣepọ̀ pẹ̀lú ìyá mi.
Yọ bá ní nǹkan papọ̀. Lówó bá dé. Owó tá à ń wí ọ yàmùrá o. Bọ́ọ̀ tí ń dagbádá lọ́tún lọ́mọdà ló sí o. Àtọ̀tún àtòsí lẹyẹlé fi kórè wọ̀lú. Owó tó kàn wọ́n fi lọ. Ètí ọ̀kan wọ́n fi lọ. Àmọ́ o, kíní kan ni o. A kì í fún èèyàn lásán òun kó má fi gbà kíní ọ̀hún wá o. Irú ẹ̀ bá wá ṣẹlẹ̀, kì í ṣe pé nǹkan tó nira náà ni o. Olúwa rẹ̀ kàn máa ṣe gángan kan náà ni.
Bàbá, Olúwa rẹ̀ á yá wèrè.
Mo wí pé yóò yà wèrè o, gángangan mo wí o. Ṣé wọ́n ó sì lónìí? Ẹ́ẹ̀ ṣe bí bàbá ti gbé ilé ọlọ́, ọ sì gbé ohun tá a wí wá. Lówó bá dé. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní yágbádá fọ̀ràn. Owó tí ń gbajú ilé wọlé ní ọmọ gbẹ̀yìn wọlé. Owó tọkàn wọ́n gbé wá bá ọ. Ètí ọ̀kan lọ́wọ́ lẹ́sẹ̀.
Ẹ má fi gbogbo dára mọ́ yín lójú. Ọkàn yín ló fà mí. Wọ́n á ní kí n wá gbìyànjú láti wá wo yín wò lónìí. Ọlá mi lè ráyè. Ìdí rẹ̀ tí mo fi gbìyànjú pé kí n try àti rí yín lónìí. A máa lọ sí Plateau, Jos àti Kaduna ní ọ̀la.
Káyọ̀dé, ṣé gbogbo ìlú tó dárúkọ yìí náà lẹ́dẹ̀ tí ń gbórí wọ̀?
Ìyá mi, ẹ fọ́ ní gidi gan o. A máa ń lọ sí Accra.
Níbo nìyẹn?
Ní area Ghana yẹn ni. A tún máa ń lọ sí Burundi.
Burundi. Ibo nìyẹn tún wà?
Area China.
Káyọ̀dé, tẹ́lẹ̀ mìíràn o.
Ìyá mi, nǹkan kan ni mo wá láti wá tọrọ lọ́wọ́ yín. Ẹ̀rù dẹ̀ ń bà mí bóyá lè máa fún mi.
Káyọ̀dé, ó dẹ̀ ń ṣẹ́ mi. Ará àtà ń tọrọ nǹkan lọ́wọ́ mi, mò ń fún wọn. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ọmọ tí mo bí inú mi. Kódà gan tí mi bá ní, máa fún ẹ lówó pé kó lọ rà, kí ló fẹ́?
Ìyá mi. Ẹ má fi tẹ̀lé. Ìyá mi.
Àṣepọ̀ tí ò rí bá ìyá rẹ̀ ṣe lọ́jọ́ kìíní àná, òun ló dá gbogbo orúgúdù yìí sílẹ̀. Torí pé lẹ́yìn 40 ọjọ́ bí ò bá aráṣepọ̀ yìí ṣe, yóò bẹ̀rẹ̀ gángangan ni. Ilé yín gangan òun lógójì ọjọ́ pé bá òun ló fi bẹ̀rẹ̀ gángangan.
Sábàbí ni.
Ọ̀rẹ́ mi, bàbá má tẹ̀lé mọ̀ràn ẹ kí n má ní kó wá o. Ṣé mo sọ pé ìwàkiwà wà lọ́wọ́ àwọn ọmọ yìí?
Àfi sùúrù.
Ẹ kí ni ráúráú yẹn, òun náà fẹ́ ṣẹ́ṣó.
Ẹ ọ̀rẹ́ ní sùúrù.
Ṣó dáa bẹ́ẹ̀? Kó má tún lè bọ̀wọ̀ fún ìyá ẹ̀.
Ìyá, kí wàá lọ́nà àbáyọ?
Ẹ ṣeun. Ọ̀nà àbáyọ tó wà ńbẹ̀ ni pé àfi ká rí òkú ìyá ọmọkùnrin. Bá a bá ti lè rókù ìyá ọmọkùnrin tó fojú kùn parẹ́ báyìí, lára rẹ̀ bá yá.
Níbo nìyá ẹ̀ kú sí?
Báwo la ṣe fẹ́ rí òkú? Bó lámọ̀ tó ń sìn ìyá rẹ̀ sí?
Ẹ fọkàn yín balẹ̀. Bí ìyá rẹ̀ ti rìn, n ó sọ fún yín. Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, àgbénú omi ríran tẹja, bó bá ṣe jẹ́gun ẹ fi yé mi.
Àwo ti dé.
Ọ̀pọ̀ ìwọ́wọ́ ó kọ̀rọ̀ ìwọ̀ sí.
Káàbọ̀, òkú rìn.
Kẹ́nikẹ́ni má ṣe
Àgbá ńlá kan kí lórúkọ tí babaláwo ń jẹ́ o. Arẹ́pẹ̀kọ̀sùn lórúkọ tó ń pòǹdé ọ̀run. Sẹ́kẹ́sẹ́kẹ́ àbíjà wọn lórúkọ tó ń pòrùn àṣàṣì. Èyí ò gbọ́, ó rọ sósó fi fàjẹ́, ó rẹ̀ dùn fi fárádà. Ó mú sẹ́kẹ́sẹ́kẹ́ ó fi láwọn sàn lórí. Tiẹ̀ tó tán lóde ayé nù.
Ẹ olórí ẹyẹ tí ń Èdùmàrè ṣáájú. Àjàgùnmàlè tí ń ṣá wọn lóde ọ̀run o.
Olórí ẹ̀ṣọ́. Àjíkẹ́ o, ó ti fi kú ṣàgbá wa.
Ẹ̀ṣà ìlògbín ara òkun ọmọ apáké bí ẹni kúrú.
Wọ́n tún sí yìí sún sọ́hún tá a bá débùdó bàbá ẹni sinmi là á sinmi. Àmọ́ ikú àwọn àwùjọ kú, ààwẹ̀ àwọn àjọgbà.
Àgbàrá òjò bánijà bójúde ẹni kọjá.
Ẹyẹ lónìí bónlé jẹ kó bónlé mu kó dọjọ́ ìkan ìkó yẹrí o.
Awo tó dalẹ̀ abalẹ̀ lọ.
Àjíkẹ́ o, ọmọ agbó má jọ ọjọ́ ọmọ agbó tán ṣokú oríṣiríṣi làgbà yàrá ọ̀dọ́.
Òtítọ́ ni ó lékè ayé o. Ẹyẹ fífín apá mi ọ̀tún ibo ipa ló ń jẹ.
Ọmọ káàbọ̀ o. Ó káàbọ̀ sọ́wọ́ olórí ẹ̀ṣọ́ yóò sì ṣọ́ dáadáa.
Ẹyẹ fífín apá mi òsì ìtàtàrí níjẹ.
Olórí ẹ̀ṣọ́, ó wá dọwọ́ rẹ o.
Èyí máa fún ẹyẹ ọ̀run bọ̀ wá sílé ayé.
Kó o sì rántí wípé òkú àwo tó bá kú sí ọ̀gbẹ̀rì kan ò gbọ́dọ̀ fojú kàn láàrin oṣù 6 bó bá ilé fojú kàn
Àpò ajá abirigbóngbó lọ. Ajájídé wọ̀lú àrùnmọ́lójú kankan.
Wàá lọ ṣẹlẹ̀ àkófà ní fún gbogbo ọmọ àwọn pátá.
Ajíkágboro arìn kágboro òjì
Ewu ńlá ni.
tó ó dọwọ́ rẹ olórí ẹ̀ṣọ́.
kùtùkùtù nígboro ìrọ́jú o.
Àkúfò ní pẹ́ nìkan kan nu wa o.
Ara ní mọ̀yá o, ìró ní mọ̀ṣán o.
Àjíkẹ́ túnrẹ́ o, á tún ẹ̀yìn rẹ ṣe, á sì mọ orúkú tó pa ọ́.
Atantan àmọ̀rún. Akínwọ̀lú lórúkọ tá ń pè fá.
Ẹ ṣọ́ Àjíkẹ́ dáadáa, ẹ ṣọ́ Àjíkẹ́ dáadáa láti parí gbogbo ètùtù tó bá kù.
Òmímí àmì jìgìjìgì lórúkọ tá ń pè sùn ọ̀dàrà o. Ọ̀dàdá tí bá wọn.
Àbí.
Ṣẹ́yìn náà ti rí òkú awo lòkú ìyá ọmọkùnrin. Ọ̀gbẹ̀rì ò sì gbọ́dọ̀ fojú rí. Bọ́gbẹ̀rì bá lè fojú rí, àkúfà ni ó jẹ́ láàárín àwọn awo. Ìmọ̀ràn tèmi ò bá fún yín ni pé bàbá Símbì, àfi kó o darapọ̀ mọ́ ẹgbẹ́ awo.
Ta ni?
Ìwọ ni.
Èmi? Ẹ mọ ipò mi nínú ìjọ Ọlọ́run ni. Èmi bàbá èwe. Èmi.
Badmus, wàá ṣàwò.
Wàá ṣàwo. Ìwọ wàá ṣàwo. Bíbélì tèmi ò fara mọ́.
Bàbá Símbì, ìmọ̀ràn kan ṣoṣo tèmi ò fún ọ rèé o. Tó o bá ti lè kọ̀ tó o náà lè darapọ̀ mọ́ ẹgbẹ́ awo lẹ́yìn oṣù 3, bára ọmọkùnrin yóò bá yá, ó rí pépà ó pẹ̀lú owó.
Ìyẹn ò dáa.
Ayé pé méjì. Méjì ooo.
Èmi bàbá èwe gbogbo ṣọ́ọ̀ṣì wa kí n wá lọ ṣàwò. Ọlọ́run máa gbà mí o. Wọ́n ní tí n bá dẹ̀ wá ṣe báyìí pé ọ̀tá mi á tálíkà jèkúté ṣọ́ọ̀ṣì lọ. Ọlọ́run, àfi ká láti ṣe wá má ti ṣàrẹ̀ báyìí o.
Ayé pé méjì. Ayé pé méjì
Òrùlé ni àbájá, ajá ní àbí gbàgede.